Ah, ó dojú ẹ o, ó ti dojú ẹ o, ó ti dojú ẹ o. Ẹ̀yin abiyamọ ayé, ẹ dìde sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o, ẹ dìde o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ for justice for Mohbad, ẹ dìde o. Ọ̀rọ̀ yìí ti ń dojú ẹ̀ báyìí o. Ọ̀rọ̀ lórí Mr. Fẹ́mi Fábíyì tó stand fún justice for Mohbad, òun ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí o. Wọ́n ti ń wá bọ́n ṣe fẹ́ gba ẹ̀mí arákùnrin yìí o. Wọ́n ti ń lépa ẹ̀mí arákùnrin yìí o. Wọ́n ti ń lépa ẹ̀mí ẹ̀ gidi o. Coroner inquest ní Ìkòròdú, òun ló tú àṣírí yìí tó jẹ́ ká mọ̀, because nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ ló jẹ́ kí Yomi Fábíyì kó pariwo síta pé wọ́n ti fẹ́ gba ẹ̀mí òun o, wọ́n ti ń wọ́nà bọ́n ṣe fẹ́ gba ẹ̀mí òun o, wọ́n ti ń lépa ẹ̀mí òun o. Ẹ̀yin abiyamọ ayé, ẹ̀yin tẹ́ ẹ stand fún justice for Mohbad, ẹ jẹ́ ká dìde sọ̀rọ̀ yìí o. Ó ti fi hàn wípé àwọn alágbára náà wà nídìí ọ̀rọ̀ yìí, torí kò lè jẹ́ ọmọ 23, 24 years òun ló ń da gbogbo Nàìjíríà láàmú báyìí. Kò lè jẹ́ òun o. Ọmọ ọdún mélòó ni Wùnmí? Kò lè jẹ́ òun ló ń da gbogbo Nàìjíríà láàmú báyìí o, bí kò bá ṣe wípé àwọn alágbára náà wà nídìí ọ̀rọ̀ yìí. Àwọn alágbára ni wọ́n gba ẹ̀mí Mohbad. Ó ti ń fojú hàn báyìí, ẹ̀kọ́ tí ń fi ojú mímu hàn báyìí. Hey, gbogbo àwọn olólùfẹ́ justice for Mohbad, ẹ má jẹ́ ká fojú kékeré mú ọ̀rọ̀ yìí mọ́ o. Gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ dìde sí ọ̀rọ̀ yìí o. Gbogbo nǹkan tó ní kálukú bá mọ̀ ṣe, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ṣe. Mr. Yomi Fabiyi ló jẹ́ kó yé wa wípé òun tẹ ọkọ̀ létí, òun dé ilé tí Mohbad ń gbé, òun bẹ̀rẹ̀ ìwádìí níbẹ̀, ìwádìí gidi. Òun dẹ̀ discover wípé kámẹ́rà tán ní kò ṣiṣẹ́ nínú ilé yìí, kámẹ́rà yìí ń ṣiṣẹ́. Ó ní kódà, ó ní gbogbo ilé tó wà ní surroundings yẹn, ó ní the same style ni wọ́n kọ́ gbogbo ilé yẹn, tó fi hàn wípé èèyàn kan náà ló ní ilé yẹn, èèyàn kan náà ló ní estate yẹn. Ó dẹ̀ ní gbogbo ilé yẹn pátápátá ló ní kámẹ́rà. Ó ní kámẹ́rà yẹn, ó ní ó tún wá ní boardroom tó yẹ pé ibi tí gbogbo ẹ̀ ti connect papọ̀, bóyá memory kan náà ló ń ṣiṣẹ́ fún gbogbo kámẹ́rà yìí ni o, àọ́ bóyá nínú boardroom yẹn, nínú warehouse yẹn, níbi tí gbogbo àwọn kámẹ́rà yẹn ti pàdé tán ti install sí, bóyá oníkálukú ní memory tó ń ṣiṣẹ́ fún ìkọ̀ọ̀kan. Ó dàbẹ́ ní pé ibẹ̀ ni Yomi Fabiyi tó ti fi ìdí òdodo múlẹ̀. Ó ní ṣàdédé ni àwọn kan jáde sóhun. Mi ò fẹ́ sọ ní èdè òyìnbó torí gbà mí àwọn Facebook wọ́n máa ń tako irú àwọn èdè bẹ́ẹ̀ yẹn. Wọ́n ní àwọn ò gbà wá láyè ká máa lo English lórí wípé àwọn fẹ́ gbẹ̀mí èèyàn, wọ́n fẹ́ gbẹ̀mí èèyàn, wọ́n fẹ́ gbẹ̀mí èèyàn. Ṣe àwọn pé ó ní English, wọn ò gbà wá láyè ká máa sọ English yẹn mọ́ lórí social media. Òun la ṣe ń lo ìjìnlẹ̀ Yorùbá. So ẹ̀yin tẹ́ bá ti ń gbọ́ ìjìnlẹ̀ Yorùbá yẹn, ẹ máa ti mọ nǹkan tí ó mean pé wọ́n ń lérí fún wípé wọ́n máa gba ẹ̀mí ẹ̀ tí ó bá ti jáwọ́. Wọ́n ń lérí fún wípé ó máa bá a lọ tí ó bá ti jáwọ́. Ìlérí gidi ni o pé arákùnrin Yomi Fabiyi, jáwọ́ kó nu ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àtàrí àjànàkú ni, kò ń ṣe ẹrù ọmọdé. Yomi dẹ̀ ń jẹ́ kó yé wọn wípé gbogbo nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀, òun ready fún òun máa rí pé a gba justice fún Mohbad yìí. Ló wá ní gbogbo ibi tóun bá ti ń dé báyìí, tóun ti ń ṣe ìwádìí yìí, wọ́n kàn ń gba òun láago ni pé àwọn ń já ẹni gbẹ́rẹ́ pàkọ́. Ó kọ́ olóòfẹ́ gbọ́, ó tún ti wà níbí báyìí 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 sí. Ó ní tóun bá tún kó ń bẹ́ẹ̀, tóun bá tún ti wà níbòmíì, aago á tún wọlé pé ó tún ti débì báyìí náà. Bí ìgbà tábà sọ pé wọ́n fi bóyá wọ́n fi monitoring sí òun lára, gbogbo ibi tóun bá ti ń dé, ó ń signal wọn pé òun ti wà ní báyìí, òun ti wà ní báyìí. Ó dé stage kan jẹ́ pé ẹnì kejì òun ó jáwọ́. Ó ní a kìíní yìí ti le ju ẹ̀mí òun lọ, òun ò fẹ́ fi ẹ̀mí òun dì. Mr. Yomi sọ pé òun ò ní jáwọ́. Ó ti wá fi hàn wípé àwọn alágbára Àwọn alágbára ni wọ́n wà nídìí ọ̀rọ̀ yìí. Kí ló dé? Kí ló dé lórí pé à ń wá justice fún Mohbad yìí? Ó ti fi hàn wípé àwọn alágbára ni wọ́n gba ẹ̀mí ọmọdé yìí, torí pé kí ni? Kò lè jẹ́ ọmọ 23, 24 years òun ló ń da gbogbo Nàìjíríà láàmú báyìí. Ọmọ ọdún mélòó ni Wùnmí? Ọmọ ọdún mélòó ni? Kò lè jẹ́ pé Wùnmí ló ń da Nàìjíríà láàmú báyìí. Àwọn tó nífọ̀n tó lè kọ́nà ju Wùnmí lọ, àá wọ́n ti arrest wọn, wọ́n ti ṣe case wọn. Àmọ́símọ́ Wùnmí, ọmọ ọdún mélòó? Ọmọ ọdún mélòó ló máa da Nàìjíríà láàmú báyìí? Ọ̀rọ̀ yìí ti wá jẹ́ ká mọ̀ wípé Wùnmí nìkan kọ́ ló wà nídìí ọ̀rọ̀ yìí completely. Tẹ bá rántí pé Wùnmí náà sọ nígbà kan pé òun mọ àwọn tó ṣekú pa ọkọ òun, òun mọ àwọn tó gba ẹ̀mí ọkọ òun, bọ̀ tán bá fún òun lọ́rùn jù, òun máa kà wọ́n. Ó pẹ̀lú nǹkan tí wọn ò ṣe fọwọ́ kan Wùnmí, ó pẹ̀lú nǹkan tí wọn ò ṣe arrest Wùnmí, tó wọ́n ti mọ̀ wípé tí wọ́n bá arrest ẹ̀, ó máa ka gbogbo wọn. Níbo la wá ń bálẹ̀ ayé lọ? Níbo la ń bálẹ̀ ayé lọ? Ẹ jọ, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ, ẹ bá mi share fídíò yìí. Ó wà very very important. Ẹ bá mi share fídíò yìí. Nǹkan kò gbọ́dọ̀ ṣe Yomi Fábíyì o. Nǹkan kò gbọ́dọ̀ ṣe Yomi Fábíyì. Yomi Fábíyì tí wàá sọ débi wípé ó ní tí nǹkan kan bá fi lè ṣe òun, ó ní kán mú gbogbo àwọn tó wà nínú ilé Mohbad níjọ́ tí Mohbad jáde láyé. Ó ní gbogbo wọn ni wọ́n wà responsible fún tí nǹkan kan bá fi lè ṣe òun. Ó tún wá tẹ̀síwájú pé tí nǹkan bá tún wá tún ṣe òun again náà, ó ní kán mú àwọn ọlọ́pàá tó wà ní ìǹkíà case yẹn. Ó nítorí pé àwọn náà wọ́n ń fún òun ní gbẹ́rẹ́ ìpàkọ́ pé kóun jáwọ́ kúrò nínú ọ̀rọ̀ yìí, pé ṣé òun fẹ́ fi ẹ̀mí òun dì ní kí ọlọ́pàá máa sọ bẹ́ẹ̀ fún èèyàn. Ṣé ẹ ti rí wípé àwọn ọlọ́pàá tó wà nídìí ọ̀rọ̀ yìí, wọn ò ready àti ṣe nǹkan kan? Nígbà tó ọlọ́pàá bá ti ń sọ fẹ́ni tó ń ṣe ìwádìí léèrè wípé jáwọ́ kúrò nínú ọ̀rọ̀ yìí, àtàrí àjànàkú ni, kò ń ṣẹrù fún ọmọdé. Kí ló tún wá kù? Àwọn wo la tún wá fẹ́ gbójúlé? Àwọn wo la tún wá fẹ́ fẹ̀yìntì nígbà tí ẹyin tá a gbójúlé, tá a fẹ̀yìntì bá ti sọ wípé ká jáwọ́ kúrò nínú ọ̀rọ̀ kan? Ẹ́ so Yomi Fabiyi ti pariwo síta o. Ó ní tẹ́ni tí nǹkan kan bá ṣe òun, ó ní ká mú àwọn ọlọ́pàá tó wà ní nǹkan case, ká dẹ̀ mú gbogbo àwọn tó wà nínú ilé Mohbad níjọ́ tí Mohbad jáde láyé. Ẹ jọ̀ọ́, níbo la fẹ́ bá yàrá jẹ́ báyìí? Gbogbo ẹ̀yin olólùfẹ́ Justice for Mohbad, ẹ jẹ́ ká dìde o. Gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ jẹ́ ká dìde sọ̀rọ̀ yìí o. Nǹkan kò gbọ́dọ̀ ṣe Yomi Fábíyì o. Nǹkan kò gbọ́dọ̀ ṣe Yomi Fábíyì o. Èèrà ò gbọ́dọ̀ rí o. Orí ò gbọ́dọ̀ fọ́ o. Ẹ̀dọ̀ ò gbọ́dọ̀ dúró. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjà, ẹ dìde sọ̀rọ̀ yìí o. Wọ́n ní ikú tó ń pa ojúgbà ẹni, òwe ló ń pa fún ni o. Ohun tó ṣẹlẹ̀ sí Mohbad yìí, a ò gbàdúrà kókó tún ṣẹlẹ̀ sẹ́nì kankan mọ́ nílùú Nàìjà. Tí àsìkò Ọlọ́run bá tó, ká gbà wípé àsìkò Ọlọ́run ló tó, but kí àwọn kọ̀ọ̀kan máa pààyàn jáyé, à ó yẹ kó dópin nínú Nàìjà o. Governor Lagos State, Governor Babájídé Sanwó-Olú, ẹ jọ̀ọ́, ẹ bá wa dìde sí ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ yìí tí wọ́n fi hàn wípé àwọn alágbára kan náà wà nídìí ọ̀rọ̀ yìí. Bàbá wa Governor Sanwó-Olú, ẹ jọ̀ọ́, ẹ bá wa rí sọ̀rọ̀ yìí. Ẹ bá wa rí sọ̀rọ̀ yìí, ẹ jọ̀ọ́. Ẹ lólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Ẹ jẹ́ kó go viral fún àwọn tí wọn ò tí ì mọ nǹkan tó ń go on báyìí. Coroner inquest Ìkòròdú, òun ló fàṣírí ọ̀rọ̀ yìí hàn báyìí. Bí Yomi Fabiyi ṣe stand, wọn expect ẹ̀. Wọ́n ti wá wò pé níbi tọ́rọ̀ yìí ń lọ yìí, justice fún Mohbad ó máa wáyé. Ibi tó ti bẹ̀rẹ̀ sí ní fi ikú wẹ́ni lẹ́ni káàkiri nìyí o. Ẹ jọ̀ọ́, ẹ dìde o. Governor Lagos State, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ là ń bẹ̀ o. Ẹ bá wa rí sí ọ̀rọ̀ yìí o. Ẹ má jẹ́ kí nǹkan kan ṣe Yomi Fabiyi o. Nǹkan kò gbọ́dọ̀ ṣe o. Ẹ ṣe gbọ́ ẹ lólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí kó go viral. Kẹ́ ẹ dẹ̀ subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV lórí YouTube, bákan náà lórí Facebook, Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Kẹ́ ẹ follow mi. Ẹ jọ̀ọ́, lórí ọ̀rọ̀ Yomi Fabiyi, òun ni àmúwá fún yín yẹn. Nǹkan kò gbọ́dọ̀ ṣe o. Nǹkan kò gbọ́dọ̀ ṣe o. Ẹ lólùfẹ́ mi, àní rí jù báyìí lọ́nà. Mo tún padà bọ̀ láti mú more information wá fún yín. Ẹ ṣé gan, ire o.